Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe aṣọ lójú àwọn ọkọ̀ akérò tí ń lo afẹ́fẹ́ gáàsì ní olúùlú ilẹ̀ wa Àbújá lónìí. Ẹni tí ó jẹ́ adarí fún ẹgbẹ́ Arewa ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn ará àríwá láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu bó ṣe ṣe fún Muhammadu Buhari. Ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Edo, Philip Shaibu, ló ti padà sí ẹnu iṣẹ́ lónìí nígbà tó pagi ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ rẹ̀. Àwọn ọba ládéládé lápá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe àbẹ̀wò sí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ ni wọ́n ti rọ Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ wípé kó má jìnnà sí àwọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti gùn lé iṣẹ́ ìwádìí lórí ọmọ ọdún 14 tí wọ́n gé orí rẹ̀ lọ láti fi ṣe àjò oògùn owó. Ìròyìn ilẹ̀ òkèrè: orílẹ̀-èdè Uganda ni wọ́n tuntun ní àkọsílẹ̀ mìíràn nípa ti àwọn tó bá ìṣẹ̀lẹ̀ ilẹ̀ tó yẹ̀ lọ ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Samson Siasia ni yóò máa padà sí agbo àwọn akọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tí ó bá jẹ ìyà rẹ̀ tán láti ọ̀dọ̀ àjọ FIFA. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lẹ́kọ̀ọ́ni amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ọkọ̀ akérò ńláńlá èyí tí ń lo afẹ́fẹ́ gáàsì ní ìlú Àbújá lónìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ló wáyé láti fi tán ìṣòro ìgbòkègbodò ọkọ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá àti àwọn ibòmíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ọkọ̀ yìí tí wọ́n jẹ́ márùn-ún àti púpọ̀ ní iye ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lónìí lẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ṣetán pẹ̀lú àwọn ènìyàn jàǹkànjàǹkàn tó jẹ́ ìgbìmọ̀ fẹ́ẹ̀kì ní ìlú Àbújá. Gẹ́lẹ́ tí wọ́n parí ìpàdé náà ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe olórí fún iléeṣẹ́ tí wọ́n gbé àkànṣe iṣẹ́ náà fún, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Enoch Chukwuma. Òun ló ṣe ìpàdé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lọ́sẹ̀ tí ó kọjá láti rí pé ìlérí tí òun ṣe fún wọn òun mú wá sí ìmúṣẹ lónìí. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ṣí aṣọ lójú àwọn ọkọ̀ yìí lónìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé àwọn ọkọ̀ wọ̀nyí wọn yóò máa ṣe àmúlò rẹ̀ ní àwọn apá ibìkan ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹnìkan tó jẹ́ adarí fún ẹgbẹ́ Arewa, Alhaji Musa Saidu, ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ará àríwá láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bó ti ṣe ṣe fún ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari. Saidu ló sọ gbogbo eléyìí fún àwọn apá àríwá wípé kí wọ́n gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ṣíṣe àtìlẹ́yìn fún gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe fún Muhammadu Buhari, wípé òun ló jẹ́ kí Muhammadu Buhari dé ipò ààrẹ nígbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹnìkan tó jẹ́ adarí fún ẹgbẹ́ Arewa ni ó ti jẹ́ Ọlọ́run nípè, àti pé kó tó jẹ́ Ọlọ́run nípè ló ti sọ di mímọ̀ sílẹ̀ wípé kí àwọn apá àríwá kí wọ́n gbìyànjú láti má gbàgbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ṣíṣe àtìlẹ́yìn fún tí ó bá dé orí àlééfà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ síwájú pé torí àwọn ni ààrẹ Muhammadu Buhari ṣe ṣe bẹ́ẹ̀ ṣe dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé ọ̀pọ̀ ènìyàn ló kọ ẹ̀yìn sí Tinubu nígbà tí ó ń díje dupò fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn wípé kí wọ́n lọ ṣe sùúrù pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé àwọn ìṣòro kan tí Muhammadu Buhari kò tán tán ni ààrẹ Bọ́lá Tinubu jogúnbá ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó sì ti ń wá gbogbo ọ̀nà láti wá ojútùú sí i. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ààrẹ àná Muhammadu Buhari ló kọ̀ láti ṣe àṣeyọrí nípa wíwá ojútùú sí ìgbésùmọ̀mí, àwọn ajínigbé àti àwọn nǹkan bíi oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Edo, Philip Shaibu, ló ti fi ọjọ́ Ajé òní padà sí ẹnu iṣẹ́ rẹ̀ ní ọ́fíìsì rẹ̀ ní ìlú Benin ní ìpínlẹ̀ Edo. Shaibu ló ti wá pa á láṣẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ pé kí wọ́n padà sí ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bí òun náà ti ṣe padà sí ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bó ti ṣe kéde rẹ̀ ní ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ó sọ di mímọ̀ sí iwájú wípé ní ìbámu ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà àti èyí tí wọ́n ti tún ṣe, òun kéde pípadà òun sí ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Edo. Bákan náà ló ṣe àdúrà fún ìpínlẹ̀ rẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun ti gbági ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ òun pé tí wọ́n bá kọ̀ láti wá sí ẹnu iṣẹ́, kí wọ́n gbàgbé nípa ti iṣẹ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ṣáájú wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni ó ti dá Ṣùáìbù padà lẹ́yìn tí ó fi ìgagbága pẹ̀lú ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Edo, ìyẹn Godwin Obaseki. Bákan náà ni Ṣùáìbù wá sọ di mímọ̀ fún ilé ìfowópamọ́ yìí tó ń ṣe àmúlò rẹ̀ wípé wọn kò gbọdọ̀ yọ̀ǹda àwọn owó kankan bí òun ò bá bu ọwọ́ lu àwọn ìwé kan. Bákan náà ló sọ nípa ti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ wípé òun ti ránṣẹ́ sí wọn, òun sì ń retí bíbu ọwọ́ lu ìpadà wọn sí ẹnu iṣẹ́ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Edo. Àwọn ọba ládéládé tí wọ́n jẹ́ ti ilẹ̀ Yorùbá tí wọ́n fi ìdí kalẹ̀ sí apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ọba Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, láti má kọ àwọn sílẹ̀. Àwọn ọba ládéládé yìí tí wọ́n fìdí kalẹ̀ sí apá Kwara, Kogi àti àwọn apá ibòmíràn lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àárín gbùngbùn àríwá, ni wọ́n ṣe àbẹ̀wò sí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ni wọ́n ti tọrọ ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún àwọn ènìyàn wọn tí ó wà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ fún Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Moses Ọláfárè, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé Ọ̀ọ̀ni ló léwájú fún àwọn ọba ládéládé yìí lọ sí ibì kan tí ó jẹ́ ààfin Ọ̀bàrùkábà, Ọba Délé Owóníyì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́ ọ̀wọ́rìn láti lọ ṣe àbẹ̀wò sí àwọn nǹkan kan. Nínú ọ̀rọ̀ rẹ̀ tí ọ̀kan lára àwọn ọba náà sọ ni wọ́n ti ṣàlàyé pé àwọn ọmọ wọn tí wọ́n ṣẹ̀ wá láti ọ̀dọ̀ Odùduwà ni wọ́n wà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá, kí Ọ̀ọ̀ni Kábíyèsí Ọba Adéyẹyè ti Ilé-Ifẹ̀ kó gbìyànjú láti ṣe àtìlẹ́yìn fún wọn, kó sì dáàbò bò wọ́n gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ òjúre. Nínú ọ̀rọ̀ Ọba Ògúnwùsì ló ti fi dá àwọn ọba ládéládé yìí lójú wípé àwọn èèyàn lápá gúúsù ìwọ̀ oòrùn ní ilẹ̀ Yorùbá ni wọn kò kọ̀ wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ọba ní apá ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà, torí wọ́n mọ̀ wípé ọmọ Odùduwà náà ni àwọn. Bákan náà ló dúpẹ́ bí wọ́n ṣe ṣe àbẹ̀wò sí wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ní Ilé Ifẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti iṣẹ́ ìwádìí lórí ikú tó pa ọmọ ọdún 14 Malik Karim, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọmọ náà ni wọ́n ṣekú pa láti fi ṣe ètùtù ọlà ní ìlú Ìbàdàn. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Adéwálé Òsífọ̀, òun ló sọ eléyìí di mímọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan lọ́jọ́ Ajé òní ní ìlú Ìbàdàn. Òsífọ̀ sọ di mímọ̀ wípé àwọn ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n sẹ́yìn èyí tí àwọn sì ń tẹ̀síwájú láti rí i pé àwọn rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ náà. Ó wáá fi dá gbogbo àwọn ọmọ ìlú lójú wípé lẹ́yìn iṣẹ́ ìwádìí náà, àwọn yóò rí i pé ọwọ́ tẹ Àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá náà. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ di mímọ̀ pé ọmọ náà, ẹni tí àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta tí wọ́n ṣe ikú pa ní agbègbè Olóríṣàkó ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Wọ́n sọ di mímọ̀ pé àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta yìí ni wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àáfàá kan èyí tí ó ti júbà ìwòrán lásìkò yìí láti lo ọmọ náà gẹ́gẹ́ bí ohun tí yóò dàbí ètùtù ọlà. Wọ́n ní orí ọmọ náà ni wọn kò bá lórí rẹ̀ nígbà tí wọ́n bá nínú àgbàrá ẹ̀jẹ̀ nígbà tí wọ́n rí níbi tí wọ́n pa á sí, nígbà tí ẹni tí ń ṣe àáfàá náà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti júbà ehoro. Wọ́n ní àwọn ará ìlú tí inú bí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ dáná sun ilé àlùfáà náà gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ìròyìn ti ilẹ̀ òkèèrè. Ikú ènìyàn ní orílẹ̀-èdè Uganda ló ti gùnkè sí 23 báyìí gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ yíyẹ̀ kan ṣe wáyé ní apá ibìkan tí wọ́n pè ní Kampala ní orílẹ̀-èdè Uganda. Ẹni tí ń ṣe alukoro fún orílẹ̀-èdè náà ni ó ti wá sọ di mímọ̀ wípé àkọsílẹ̀ àwọn ènìyàn tí àwọn rí látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ni ó ti ń pọ̀ sí jọjọ báyìí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn ti fi àwọn ikọ̀ tí ń dóòlà ẹ̀mí léde láti rí pé wọ́n ṣe ojúṣe wọn láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n wà lábẹ́ ìṣẹ̀lẹ̀ náà tí wọn kò tí ì rí gbà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ sí iwájú wípé ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tó lágbára fún ìlú náà nígbà tí ó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Bákan náà ni ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè náà ti sọ di mímọ̀ pé òun ti pa á láṣẹ fún gbogbo àwọn ọmọ ológun láti lọ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n ń ṣiṣẹ́ nípa dídóòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n ti há síbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Samson Siasia, ní ìgbàgbọ́ wà pé yóò máa padà sẹ́nu iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tí yóò forí kó ìjìyà ẹ̀ṣẹ̀ ti àjọ FIFA, èyí tí wọ́n fi sọ di mímọ̀ pé ó ṣe àṣemáṣe kan nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Eléyìí ló jẹ́ kí wọ́n fi igi gbé lọ́ fi ṣe bẹ́ẹ̀ gbé igi dínà rẹ̀ ń pé kó má kópa lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún ọjọ́ pípẹ́. Ṣùgbọ́n ilé ẹjọ́ kan tí kò jẹ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ló padà ṣe àṣeyọrí láti bá mú ìjìyà náà kù sí ọdún 5. Ọdún 5 náà ni yóò máa tẹnubọ̀ epo ní ìparí oṣù tí a wà yìí. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lónírúurú lórílẹ̀‐èdè Nàìjíríà níbi ìdíje Nigeria Premier League àti ìdàkejì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NNL ni wọ́n ti wà ní ìkàlẹ̀ láti bá Samson Siasia sọ̀rọ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣí aṣọ lójú àwọn ọkọ̀ akérò tí ń lo afẹ́fẹ́ gáàsì lónìí ní ìlú Àbújá. Olórí fún ẹgbẹ́ Àrẹwà ni wọ́n ti rọ àwọn ènìyàn láti apá àríwá pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bó ti ṣe ṣe fún Muhammadu Buhari. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Edo Philip Shaibu ló ti sọ di mímọ̀ pé òun ti padà sẹ́nu iṣẹ́ rẹ̀ lónìí. Bákan náà, àwọn ọba aládé tí wọ́n wà ní apá ibòmíràn ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ Ọọ̀ni ti Ilé Ifẹ̀ kí ó má ṣe gbàgbé àwọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gùn lé iṣẹ́ ìwádìí láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣekú pa ọmọ tí wọ́n fi ṣe ètùtù ọlà ní ìlú Ìbàdàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àkọsílẹ̀ ikú àwọn ènìyàn ló ti gùnkè sí látàrí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ yíyẹ̀ tó wáyé ní orílẹ̀-èdè Uganda. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Samson Siasia ni ó ṣeéṣe kí ó máa padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́yìn tí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ bá tẹnubọ epo níparí oṣù yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé, Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ire o, ire kàbìtì.